ALF Yorùbá TV.
Ká tún máa kíra wa kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbálẹ́gbòde múròyìn wá lájọ́ balẹ̀ tá a sì ti máa ń sọjú abẹ níkò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ mi pé ẹ tún kú dédé àsìkò yìí o. Mo máa bẹ̀ yín, mo rọ̀ yín bí ìṣe mi pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi subscribe sórí ìkànnì YouTube tá a wà yìí lópin ìgbà tó ti jẹ́ wípé ẹ tó ń ṣe ìgbélárugẹ tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àtàgbáláyé òun là ń ṣe. Mo rọ̀ yín, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ fi ti ń gbé tèmi kémi náà máa fi tèmi náà kájọ máa fi gbéra wọn lárugẹ. Orúkọ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè òun náà lèmi jẹ́. Kókó oníròyìn ńkọ́, ẹ jẹ́ ká sì sọ lójú rẹ̀ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ oníròyìn. Òní lòní jẹ́ o, ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò buwọ́ lu àbádòfin tí ó máa ṣe àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ó fi sọ di òfin gangan lẹ́ni olónìí. Ẹ wo àwọn tí ọ̀rọ̀ òṣèlú ti dàrú mọ́ lọ́wọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ papọ̀, tó sì pera wọn ní ẹgbẹ́ alátakò coalition. Ẹ má fún wọn ní ààyè rárá, kẹ́ ẹ sì má fọ́ fún wọn o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ èyí di mímọ̀. Ó yá, lágbọ́n ti defection syndrome báyìí, Sẹ́nitọ́ Imasuen náà mà ti ṣe bẹ́ẹ̀ fẹ́gbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ o, ó ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Mo bọ́lẹ̀ lágbọn ètò òṣèlú, kò dín ní ẹlẹ́wọ̀n 97 tán jẹ́ aláìsàn tí wọ́n ti yọ̀ǹda sílẹ̀ báyìí pé kán máa lọlé wọn láyọ̀ àtàláfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbúgbàmù àdó olóró tó wáyé ní ìpínlẹ̀ Imo ti ṣekú pa ènìyàn márùn-ún nígbà tí ọ̀pọ̀ fi ara pa nínú ọjà kan ní ìpínlẹ̀ náà. Gbàgbó láàrin àwọn ọlọ́pàá àti DSS kan ní ìpínlẹ̀ Anambra, ẹ̀mí ọlọ́pàá kan ti bá ìṣẹ̀lẹ̀ láabi náà ó ti bá lọ o. Ó dáa, nínú ìròyìn ti ilẹ̀ òkèèrè, kò dín ní àkọsílẹ̀ ènìyàn 8 tó ti jáde láyé nígbà tí 400 ènìyàn tó fi ara pa ní orílẹ̀-èdè Kenya látàrí ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Òní lòní jẹ́ òjàre, ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò buwọ́ lu àbádòfin àtúnṣe owó orí èyí tí yóò sọ di òfin gangan lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ àti ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àgbéyẹ̀wò àbádòfin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó fẹ́ ṣe ègbè fún àtúnṣe àti ìdásílẹ̀ àwọn òfin tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, níṣe ni ilé-ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá náà ti ṣe bẹ́ẹ̀ yẹ̀wò dáadáa, táwọn náà sì faramọ́ àbádòfin ọ̀hún lẹ́nìí tí ń ṣe ọjọ́ 26 nínú oṣù tá a wà yìí. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní yóò ṣe bẹ́ẹ̀ buwọ́lu àbádòfin ọ̀hún tí ó sì sọ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn òfin ọ̀hún, níbi tá a ti rí the Nigeria Tax Bill, èyí àtúnṣe owó orí ní orílẹ̀‐èdè Nàìjíríà, the Nigeria Revenue Service Establishment, ìdásílẹ̀ fún ti àwọn Revenue Service, Nigeria Tax Administration Bill àti the Joint Revenue Board Bill ní orílẹ̀-èdè Nàìjíríà. Báyọ̀ Ọ̀nànúgà ṣe àlàyé wípé àbádòfin yìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ sọ di òfin yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti okòwò orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni yóò tún jẹ́ àǹfààní fún ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ láti máa rí owó yanturu ṣe ètò ìṣèjọba wọn. Ìwé ìròyìn The Nation òun ló tẹ̀ jáde, Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ tó gbé yín débẹ̀. Ẹ wo àwọn tí ọ̀rọ̀ òṣèlú ti dàrú mọ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kóra wọn pọ̀ tí wọ́n sì jẹ́ ẹgbẹ́ alátakò, ẹ má fọ́ fún wọn rárá o, Tinubu ló sọ èyí di mímọ̀ lásìkò ìsísọ lójú àwọn ìkan iṣẹ́ àkànṣe èyí tí gómìnà ìpínlẹ̀ Nasarawa eyín Abdullahi Sule èyí tó ṣe ní àṣeyọrí, tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ṣe bẹ́ẹ̀ tẹ bàálù rẹ̀ létí lọ síbẹ̀ lánàá òde yìí láti lọ sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe náà. Ibẹ̀ ni ààrẹ ti ṣe ní àlàyé nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC àti ìṣèjọba ní ìpínlẹ̀ Nasarawa, olúìlú ìpínlẹ̀ náà ti ń ṣe Láfíà. Ó ní ìpàdé ọ̀hún ti wáyé. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti ṣe àlàyé ọ̀rọ̀ pé ṣẹ̀rá àwọn tí ètò òṣèlú òye mọ́ tó ti dàrú mọ́ lọ́wọ́, tó ṣèlú sì ti gbá wọn wọlé, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra.
Wọn pọ̀ tí wọ́n sì ń pera wọn ní coalition láti yẹ àga mọ́ òun ní ìdí. Ó ní bí kìí ṣe pé ara wọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹ àga mọ́ ní ìdí. Ó ní gbogbo wọn yìí, ẹ má wojú ìyàwó tó ń sunkún lọ́rọ̀ wọn, ẹ má fọ́ fún wọn rárá, ẹ sì má fààyè sílẹ̀ fún wọn torí pé ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹni tí wọ́n kó wúrúwù bá òun ni wọ́n sì ń wá káàkiri. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní àlàyé pé òun ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Nasarawa náà. Bó náà ṣe ń ṣiṣẹ́ takuntakun, ó sì ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé òun yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìjọba ìpínlẹ̀ Nasarawa lórí ètò ọ̀gbìn àti àwọn ètò míì tí ó lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ ọ̀hún nípa àwọn ohun àlùmọ́nì èyí tí wọ́n ní. Fídíò tí ń ṣe àfihàn rẹ̀ yìí wọn la gbé jáde láti ìkànnì Channel Television.
Sule is doing well because Bola Tinubu is doing well too. Those who have triggered the alley politics and the partition of coalition, suddenly, just don't pay them any attention. They are the political IDPs.
Ẹ káàbọ̀ padà. Wọ́n rọ̀ yín pé kẹ́ ẹ bá mi subscribe nítorí tẹlẹ́dùmarè bí mo ṣe ń tẹnu mọ́ wọn o. Ẹ jẹ́ kí ròyìn kó máa tẹ̀síwájú báyìí. Ọ̀yọ́ alágbọ̀n ti defection syndrome báyìí, Sẹ́nitọ́ Imasuen Nama ti ṣe bẹ́ẹ̀ fẹ́gbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ o, ó ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Sẹ́nitọ́ Neda Imasuen tó wá láti gúúsù ìpínlẹ̀ Ẹdó lòun náà ti kéde ara rẹ̀ pé wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Sẹ́nitọ́ ọ̀hún ó ní ó ṣe ẹnì keje láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party tó jẹ́ sẹ́nitọ́ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ìtàdìbò yàn ní ọdún 2023. Ṣùgbọ́n o níṣe ni ó ti kọ lẹ́tà ìta gbangba náà èyí tí Senate President Godswill Akpabio tó ṣe bẹ́ẹ̀ kéde rẹ̀ nínú ìjókòó ilé tó wáyé. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé Sẹ́nitọ́ Neda Imasuen ó ti ṣe bẹ́ẹ̀ fẹ́gbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ o, darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Nínú àlàyé sẹ́nitọ̀ ọ̀hún, ìdí tó rí ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ láti ṣe bẹ́ẹ̀ yọ ọwọ́ ara rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ní ó ṣe ní àlàyé wípé ẹgbẹ́ òṣèlú Labour Party ó ní wọn ò rí ọ̀rọ̀ wọn yanjú, tó sì jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún, àwọn adarí wọn ní ẹnu òkò tó sì ń jà sí ipò aṣíwájú, èyí tí kò lè jẹ́ kí àǹfààní wà fún òun láti ṣiṣẹ́ ribiribi èyí tó ń ṣe ní ìlérí fáwọn ènìyàn tó ń ṣojú fún ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Ó ní fún ìdí èyí òun kéde ara òun òun fẹ́ gbé òṣèlú náà sílẹ̀ tó ń sì fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ aláṣeyọrí tó sì ní ìtẹ̀síwájú nínú ìṣèjọba tó ń lọ lóde yìí láti lè jí kí orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ tẹ̀síwájú sí i. Fídíò rẹ̀ kó túbọ̀ tẹ̀síwájú sí ẹnu mi àgò. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde, Àyànfẹ́ Elédùmarè ló kà á sétí ọ̀yìn. Mo ti bọ́lẹ̀ lágbọn ọ̀rọ̀ òṣèlú. Kò dín ní ẹlẹ́wọ̀n 97 tán jẹ́ aláìsàn ni wọ́n ti yọ̀ǹda sílẹ̀ báyìí wípé kán máa lọlé wọn láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lásìkò tẹ́ni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìyábọ̀ Yẹ̀rímà, tó ń ṣe àbẹ̀wò sí àwọn ọgbà ẹ̀wọ̀n kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún, ibẹ̀ ló ti dé ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Agodi nílùú Ìbàdàn tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tó ti sọ ní àlàyé wípé àwọn ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n 97, 97, kí wọ́n máa lọlé látàrí àìsàn tó ń bá àwọn ènìyàn náà tó ń bá wọn fínra. Lára àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún láti rí obìnrin mẹ́rin, nígbà tí àwọn tó kù sì jẹ́ ọkùnrin. Nínú wọn ni wọ́n dúró de ìgbẹ́jọ́ wọn kó wáyé. Bẹ́ẹ̀ náà ló ti yẹ ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ènìyàn náà wò, ló yẹ̀ wò dáadáa kó tó di wípé ó fi àyè sílẹ̀ fún wọn láti yẹ ká máa lọlé láyọ̀ àti àlàáfíà. Lára àwọn àìsàn tó ṣe ní àlàyé pé ó ń bá àwọn ẹlẹ́wọ̀n náà fínra, ó ní wárápá, asthma, àìsàn ọkàn àtoríṣiríṣi àìsàn míì tí ó ṣe bẹ́ẹ̀ ń bá wọn fínra. Nígbà tí Yerima yóò tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, ó ní ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ó ní wọ́n kọ́ kalẹ̀ fún ènìyàn tó ṣe déédéé 360. Ó ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, ènìyàn tó ti tó 1,400 níbẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n náà. Ó náà tún gbé ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kí ọgbà ẹ̀wọ̀n ọ̀hún kó tún fúyẹ́ sí i, àti pé káwọn tí ẹ̀sùn wọn tó fúyẹ́ kí wọ́n lè máa lọlé láti lọ rè ṣe ìtọ́jú àìsàn tí ń bá wọn fínra. Ó wá gba àwọn ẹlẹ́wọ̀n náà ní ìmọ̀ràn pé bẹ́ẹ̀ ṣe ti ń jáde lọ sígboro yìí, ẹ rántí tó gbé yín dé ọgbà ẹ̀wọ̀n o, ẹ jìnnà sí ìwà ìpànlẹ̀ àbí ìwà tó jẹ́ ti arúfin, kẹ́ má bàa tún padà sí ìdí èébì yín. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Ìbúgbàmù àdó olóró tó ṣe bẹ́ẹ̀ wáyé ní ìpínlẹ̀ Imo ló ti ṣekú pa ènìyàn márùn-ún nígbà tí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n fi ara pa. Nínú ọjà tó pè ní Ube-Eze Awa Idemili ní ìjọba ìbílẹ̀ Ọ̀lù ní ìpínlẹ̀ ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ènìyàn tọ́rọ̀ kàn nínú ọjà ọ̀hún èyí tó ṣe fún àwọn oníròyìn, wọn ní nǹkan bí dédé aago 11 òwúrọ̀ àná tí ń ṣe ọjọ́ 25 nínú oṣù tá a wà nínú rẹ̀ yìí, lásìkò táwọn ọlọ́jà ń pàtẹ ọjà wọn, ó ní ìbúgbàmù náà ló kàn ṣàdédé dún tó sì ti ṣekú pa ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tán ní ọ̀pọ̀ ni wọ́n fi ara pa. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n ní ká fi orúkọ bọ àwọn láṣìírí náà ṣe ṣe ní àlàyé pé inú abúlé náà ó ní ìbẹ̀rùbojo ti wà láti àìmọye ọdún sẹ́yìn tí ìkọlù gbogbogbà ti máa ń wáyé, pàtàkì jùlọ nípa ìbúgbàmù àdó olóró. Wọ́n ní àwọn kò lè sọ̀rọ̀ lọ títí lórí ọ̀rọ̀ náà torí pé oníkálukú ó sá fún ẹ̀mí ara rẹ̀, wọ́n sì bẹ̀rù orí ara wọn káwọn oníṣẹ́ láabi ọ̀hún kí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí ẹbí àti ara wọn. Ìwé ìròyìn The Nation ló tẹ̀, Àyànfẹ́ Elédùmarè ló gbé jáde. Gbàgbó láàrin àwọn ọlọ́pàá àti ikọ̀ DSS ní ìpínlẹ̀ Anambra, ọlọ́pàá kan ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé látàrí ìṣẹ̀lẹ̀ náà. Lánàá ní ọjọ́ 24 inú oṣù kẹfà níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní òpópónà Onitsha sí Owerri nítòsí ilé epo tó pè ní Danax Uli, ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé lásìkò tí àwọn ọlọ́pàá tán ṣe pàtìró káàkiri ní ojú òpópónà ọ̀hún tí wọ́n sì ń yẹ àwọn ọkọ̀ tí ń lọ àtẹ̀yí tí ń bọ̀ wò, níṣe ni wọ́n rí ọkọ̀ kan èyí tí ó gba one way, ọ̀nà tí kò bá òfin mu. Báyìí ni wọ́n ṣe ń dá ọkọ̀ náà dúró, ṣùgbọ́n tó kọ̀ láti dúró, ètò mú kí àwọn ọlọ́pàá náà kàn gbá tẹ̀lé lẹ́yìn. Nígbà tí wọ́n sì lè mú wọn dá dúró pé ta ni ọ́, bó ló ṣe jẹ́, ibo ló ń lọ, ibo ni o ti ń bọ̀? Ṣùgbọ́n níṣe ni ẹni tó wa ọkọ̀ ọ̀hún ó fi àáké kọ́rí tí kò sì dáhùn. Bẹ́ẹ̀ ni wọ́n ní ó múra pẹ̀lú aṣọ dúdú tó sì tún gbé ìbọn dání. Báyìí ni ọ̀rọ̀ wọn ṣe ọ̀rọ̀ rẹ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀ kọ àwọn ọlọ́pàá ọ̀hún lóminú. Lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ àtẹ̀lé àìyedè tó bẹ́ sílẹ̀, níṣẹ́ náà ni arákùnrin ọ̀hún ó yìnbọn lu ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Bello Abdullahi, èyí tó wà ní ẹ̀ka ti 29 Police Mobile Force ní Awka, ìpínlẹ̀ Anambra ọ̀hún. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn kan pè ní Lady of Lourdes Hospital ní Ihiala, ṣùgbọ́n níṣe ni wọ́n tún taari rẹ̀ lọ sí Nnamdi Azikiwe University Teaching Hospital tó ń bẹ ní Nnewi, níbi tí wọ́n ti padà kéde rẹ̀ pé eléru rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi. Arákùnrin ọ̀hún ni wọ́n padà rí àmì ìdánimọ̀ rẹ̀ pé ó jẹ́ ọ̀kan lára àwọn DSS kan wà ní ẹ̀ka ti Government Secretariat ní ìpínlẹ̀ Anambra, ṣùgbọ́n níṣe ló ti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì sá lọ lẹ́yìn tó wu ìwà náà tán. Kó tó di wípé ọ̀rọ̀ rẹ̀ ó bọ́ síta, níṣe ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ka DSS létí, tẹ́sí náà ti bẹ̀rẹ̀ ìwádìí láti ṣe àwárí arákùnrin tó wu ìwà náà ètò ìṣekúpa ọlọ́pàá lásìkò pàtìró. Níbi tí ìròyìn ilẹ̀ òkèèrè tí fi máa ṣẹnu mi ní dídé síbí, kò dín ní àkọsílẹ̀ ènìyàn 8 tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí nígbà tí 400 ènìyàn tó ti farapa ní Kenya. Ní olúlu orílẹ̀-èdè Kenya tí ń ṣe Nairobi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, níbi tí àwọn olùgbé inú ìlú náà ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti lè ṣe ayẹyẹ ọdún kan èyí tí wọ́n jà fún kán jáde síta láti ṣe ìwọ́de tako ìṣèjọba burúkú ní orílẹ̀-èdè Kenya. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún tí ó kọjá náà, ènìyàn tí ó lé ní 60 ni ó ṣe bẹ́ẹ̀ jáde láyé lásìkò tó ń ṣe ìwọ́de ọ̀hún. Nígbà tí wọ́n wá ń ṣe ayẹyẹ ọdún kan rẹ̀ lọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ tó bẹ́yìn yọ, tó sì ń pariwo wípé kí wọ́n yọ ẹni tó jẹ́ ààrẹ Ní orílẹ̀-èdè Kenya, William Ruto, kúrò lórí àléfà, àti pé káwọn ọlọ́pàá náà kan dínwọ́ ìfìyàjẹ àwọn aráàlú, kan dínkù àti ṣèjọba burúkú lórílẹ̀-èdè ọ̀hún. Ṣé ká má fa ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí níbi tá ti ní ènìyàn 8 ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé lásìkò tí ìwọ́de náà tó ń ṣe bẹ́ẹ̀ tó ń lọ, nígbà tí 400 ènìyàn tí wọ́n ti fi ara pa. Fídíò àti fọ́nrán tá a gbé jáde ní a ṣe àfihàn rẹ̀ tá a fi mọ̀ ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Ẹ má gbàgbé láti bá wa subscribe gẹ́gẹ́ bí a ṣe ń tẹnu mọ́. Sẹ́yìn àgbàlagbà lẹ́ni tí ń dunni ló máa ń pọ̀ lọ́la ẹni nítorí tí Elédùmarè ẹ bá mi ṣe kí Elédùmarè kó sì ran ẹnì kọ̀ọ̀kan wà lọ́wọ́. Àyànfẹ́ Elédùmarè òun lè ní jẹ́ á tún padà máa fún wa níròyìn míì láìpẹ́ yìí. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.